Ṣé dáadáa lẹ wà? Báwo ni gbogbo ẹ̀? Ẹ̀yin daddy, báwo ni? Ṣàlàáfíà lẹ wà? Mo máa ń sọ fún yín, ẹ̀yin daddy wa, ẹ má fòkó ṣàwọn mọ́ fáwọn ìyàwó yín. Ẹ̀yin mummy wa náà, ẹ má fòbò ṣàwọn sáwọn ọkọ yín mọ́. Mo máa ń sọ fún yín all the time ní pé ẹ fi òbò ra ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lé ọkọ. Èmi pàdé yín tún ti dé o. Tóyìn Tòmátò yín tún ti dé. Ọmọ olókè àgbòbèjé ń jẹ̀bú igbó. Ọmọ tàǹgìrà máa sọ. Ọmọ orímọlúsìn. Mo ti sọ fún yín pé lórí program mi, a máa máa mú àwọn entertainment díẹ̀díẹ̀, a máa máa mú wọlé. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀sẹ̀ tó kọjá àti bí 2 weeks ago tí wọ́n pé mo fẹ́ jẹ́ ẹ̀yin pàdé mi, ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ já yín sí. Ẹ láàárín àwọn olórin mùsùlùmí, àwọn aáwọ̀ kọ̀ọ̀kan ṣẹlẹ̀ láàárín wọn tó mú Alhaji Ahmad Aláwìyé tó fi ju bọ́ǹbù ọ̀rọ̀ sí Alhaji Ẹ̀sìn Ògbàmíláyè Dámilọ́lá. Níbi campaign àwọn APC kan ní òun Alhaji Ahmad Aláwìyé ti sọ̀rọ̀ ní pé òun ni bàbá ọba fún gbogbo àwọn olórin mùsùlùmí. Gẹ́lẹ́ tí Alhaji Ẹ̀sìn Ògbàmíláyè Dámilọ́lá tó gbọ́ báyìí lọ́ fún lésì láti orílẹ̀, láti òkè òkun tó wà, torí wọ́n sí láround, ní pé kò tọ́ sẹ́nu Dámilọ́lá, kò tọ́ sẹ́nu Ahmad Aláwìyé láti pe rẹ̀ ní bàbá ọba fún gbogbo àwọn olórin mùsùlùmí, ní pé oríta ló jẹ bàbá ọba lé lórí. Ọ̀rọ̀ iṣẹ́ àti di iṣu atayanyan láàárín àwọn méjèèjì. Ahmad Aláwìyé dẹ̀ ti sọ, ó ní òun ò kó jẹ o, ó ní nǹkan tóun sọ yẹn pé òun ò lè yí padà láéláé. Ahmad náà ju bọ́ǹbọ̀rọ̀ padà sí Alhaji Ẹ̀sìn Ògbàmíláyè. Alhaji Ẹ̀sìn Ògbàmíláyè náà wá sọ pé àwọn gẹ́gẹ́ bíi ààrẹ ẹgbẹ́ fún gbogbo àwọn olórin mùsùlùmí káàkiri, ní pé gbà tí Alhaji Sidik tó wà lórí ipò yẹn, nípa Alhaji Sidik tó tiẹ̀ tún dàgbà dáadáa ju àwọn lọ, ní pé wọn ò sọ pé àwọn ni bàbá ọba, ní pé kí ni Ahmadu ń gbé tó ń gbìn tó fi ń pè rẹ̀ ní bàbá ọba. Ọ̀rọ̀ yẹn ó ṣáà ti ń jà rìnrìn, ibi tí wọ́n máa fi ọ̀rọ̀ yẹn tì sí ni ẹnikẹ́ni kò lè sọ. But èmi Tóyìn Tòmátò mo sọ fún yín pé àárín Alhaji Ahmad Aláwìyé àti Alhaji Dámilọ́lá Ẹ̀sìn Ògbàmíláyè, àárín wọn ò gún régé ní àsìkò yìí rárá. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Ṣé ẹ ti gbọ́ o nǹkan tí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀, ṣé rántí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀, olólùfẹ́ Tóyìn Aimakhu tẹ́lẹ̀ tó dé láti ọgbà ẹ̀wọ̀n tó ti lo ọdún 7? Wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ti sọ pé irọ́ ló ń pa máwọn. Wọ́n ní gbogbo nǹkan tó nípa àwọn ṣe yìí, ní pé àwọn ò ṣe, ní pé ṣùgbọ́n ó kù àwọn tó parọ́ mọ́ àwọn, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Ṣé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ ṣe nǹkan tó ní ó ṣe ṣá? Ẹni Tóyìn Tòmátò kọ́lẹ̀ sí máa gbọ́. Ṣé kò ṣe é ṣá? Ẹni Tóyìn Tòmátò kọ́lẹ̀ sí máa gbọ́. Ṣé ẹ tún ti gbọ́ nǹkan tó ń lọ ń gbòòrò? Alhaja Mariam Akiki, wọ́n fẹ́ ṣe ayẹyẹ oníbẹ̀ta ní ìlú Èkó. Ìgbà tó ti ń kọrin, wọ́n fẹ́ celebrate àwọn fans wọn, wọ́n dẹ̀ fẹ́ fún àwọn èèyàn l'award nílùú Ìkẹjà. Ìlú Èkó máa mì tìtì. Ẹ̀yin tí ẹ bá mọ Alhaja Mariam Akiki, ẹ lè pè wọ́n, torí pé àǹkàrà lẹ máa fi wọlé. Alhaja Mariam Akiki, Tóyìn Tòmátò ń kí yín o. Lágbára Ọlọ́run, àṣírí ààbò, ọjọ́ àdẹ̀kóore. Ẹ̀yin òbí, ẹ máa wà very very careful pẹ̀lú àwọn ọmọ yín. Nǹkan tó ṣe olórin tàkasúfè nìyẹn, Davido. Ọlọ́run á bá wa tù wọ́n nínú. But wọ́n wá sọ pé a gbọ́ pé wọ́n fẹ́ fi kinní yẹn, wọ́n fẹ́ fi kó bá Ẹniọlá, ìyẹn Wúlé Bàǹtù. Wọ́n náà fẹ́ fi kó bá ní, bóyá wọ́n fẹ́ fi kó bá ní o, bóyá àwọn fi kó bá ní, ẹni Tóyìn Tòmátò kọ́lẹ̀ ti máa gbọ́. Àní rí ìjù yìí lọ. Ẹ̀yin tèmi, ṣé ẹ rántí pé wọ́n sọ pé ìyàwó ọkọ olóyún, wọ́n ní pé ó ẹ̀ṣẹ̀ ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin míì? Kí ló fà á? Kí ló dé sóbìnrin ṣe lọ ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin míì? Ṣó tiẹ̀ ti yá jù? Àbó pẹ́? Àbó tiẹ̀, ṣó tiẹ̀ gbìyànjú? Kí lẹ́yìn rí sọ sí i? Torí àwọn èèyàn ti sọ pé ó ti yá jù, ẹ kò sí pé 3 years, kò sí pé kíní kò. Ṣọ́kùnrin lè dúró ní ìwọ̀nba ìgbà tóbìnrin yìí fi dúró? Alhaja Silifa Yusuf, wọ́n ti di Alhaja Wúràọlá Àrẹ̀mú báyìí. Next video mi, màá post reason tí Alhaja Silifa tó ṣe lè remarry. Mi ní rí jù lórí program lẹ́yìn. Ìpàdé wa dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dàbọ̀.